Tá à ń ṣàjọyọ̀ rẹ̀ dà?
Àjàkúmọ́ kùmọ́ ẹ̀. Àjàkúmọ́ kùmọ́ Mary mẹ́ẹ̀mà mẹ́ẹ̀mà mú mọ́ bí ajá gbọ́mọ gbà.
Hallelujah. Jesus Christ is born. Let the whole world rejoice and celebrate. But the question is, where is Jesus Christ in your life? Have you not displayed him in the name of celebrations? In the place of frivolities? The hour has come when we need to seek Christ and allow him to be born indeed in our lives. Let Jesus Christ reign and give him a place in your heart today. But story, story, oh. Once upon a time, as I was passing by the house of the Lord, then I heard this very loud noise. The women were claiming, "We owned Jesus."
Irọ́ ni.
And the men responded angrily, saying, "We own Jesus."
Bẹ́ẹ̀ni.
Ẹ wá gbọ́ ná. Who really owned Jesus?
Ọkùnrin ni.
Is it the women or the men?
Bẹ́ẹ̀ni.
Then let's wait and see.
Obìnrin ló ní Jésù, àwa la nìkan wá. Obìnrin ló ní, obìnrin ló ní o, obìnrin ló ní, obìnrin ló ní o, obìnrin ló ní Jésù, àwa la nìkan wá.
Ọkùnrin ló ní Jésù, àwa la nìkan wá. Ọkùnrin ló ní Jésù, àwa la nìkan. Ọkùnrin ló ní, ọkùnrin ló ní o, ọkùnrin ló ní, ọkùnrin ló ní o, ọkùnrin ló ní Jésù, àwa la nìkan wá.
Nígbà àpapọ̀ lónìí, obìnrin ló ní Jésù, àwa la nìkan wá.
Kí ló dé tẹ́ rò wípé obìnrin ló ní? Kí ló ṣe tẹ́ rò wípé àwa kọ́ ló ní? Ọkùnrin ló ní Jésù, àwa la nìkan wá.
Lọ́jọ́ àjíǹde, lọ́jọ́ àjíǹde, àwọn obìnrin lọ sọ́dọ̀ Jésù, ẹ̀yọkùnrin lọ sàpamọ́ sábẹ́ igbó.
Lọ́jọ́ àjíǹde, lọ́jọ́ àjíǹde, àwọn ọkùnrin lọ sọ́dọ̀ Jésù, ẹ̀yin obìnrin lọ sàpamọ́ sábẹ́ igbó. Ọkùnrin ló gbé, ọkùnrin ló gbé, ọkùnrin ló gbé, ọkùnrin ló gbé. Obìnrin bá kọ Jésù sílẹ̀, ọkùnrin ló gbé.
Obìnrin ló gbé, obìnrin ló gbé, obìnrin ló gbé, obìnrin ló gbé. Bákùnrin bá kọ Jésù sílẹ̀, obìnrin ló gbé.
Ọkùnrin ló gbé, ọkùnrin ló gbé, ọkùnrin ló gbé, ọkùnrin ló gbé. Obìnrin bá kọ Jésù sílẹ̀, ọkùnrin ló gbé.
Obìnrin ló ní Jésù, àwa la nìkan wá.
Ọkùnrin ló ní Jésù, àwa la nìkan. Bàbá ni bàbá ń jẹ́, bàbá ni bàbá ń jẹ́, ẹ̀ bá tàkìtì kẹ́ ẹ̀ forí sọlẹ̀, bàbá ni bàbá ń jẹ́.
Tó ti yá, tó ti yá. Òkè apáta pìtì, òkè apáta pìtì, àtọ́ bàbá, mẹ́ta nìkan ní bàbá, òkè apáta pìtì.
Tó ti yá.
Tó lómi. Kọkùnrin tàtọ̀rìn, bóbìnrin tàtọ̀rìn, àwọn ọmọ ẹni tó lómi.
Agbádá ńlá ni mo dá. Agbádá ńlá ni mo dá. Bóbìnrin bá wọ ṣòkòtò tó tún wọ kíjìpá. Agbádá ńlá ni mo dá.
Ó ti yá, ó ti yá. Má dánwò, má dánwò, ọ̀nà fún ọ̀gbẹ́ egun ẹja, má dánwò.
Ọkùnrin.
Ọkùnrin ni Jésù. Ọkùnrin ni Jésù. Jésù ń bọ̀. Kò wáyé lóbìnrin. Ọkùnrin ni Jésù.
Obìnrin ló bí Jésù. Obìnrin ló bí Jésù. Olùgbàlà kò jábọ́ látọ̀run. Obìnrin ló bí Jésù.
Ọkùnrin ló ní Jésù, àwa la nìkan wá.
Obìnrin ló ní Jésù, àwa la nìkan wá.
Àwa la nìkan wá.
Hey! Obìnrin ló ní Jésù, àwa la nìkan wá.
Wait, wait. Ah, ah. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lásán lọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni kò tó ń tàn yàdá sí.
Ó jù lọ.
Ó tún kù ìlókò lọ.
Wait, okay. Is Jesus Christ not a man?
Ọkùnrin ni.
Oh, wait. Then is Mary the mother of Jesus not a woman? Then wait. Jesus Christ has not come because of men alone.
He has come to help both men and the women. Where are your leaders?
Bàbá.
Gbogbo wa ló ní Jésù, àwa la nìkan wa.
Gbogbo wa ló ní Jésù, àwa la nìkan wa. Gbogbo wa ló ní, gbogbo wa ló ní o, gbogbo wa ló ní, gbogbo wa ló ní o, gbogbo wa ló ní Jésù, àwa la